Àṣírí ìdí tí iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà lábẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá, Inspector General of Police, IGP Túnjí Dísù, àṣírí ìdí tí wọ́n fi fi òfin de àwọn ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn níbi ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Àṣírí náà ó mà ti tú èèyàn pé tí wọ́n fi ní àwọn Àmọ̀tẹ́kùn pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò ìbílẹ̀ míì, wọn gbọ́dọ̀ súnmọ́ ibi tí wọ́n ti ń dìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti ọjọ́ Àbámẹ́ta tí ṣe Sátidé ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Àṣírí náà ìní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ inú ìdí tí wọ́n fi ní wọn gbọ́dọ̀ débẹ̀, wọn sì gbọ́dọ̀ kópa níbẹ̀ pẹ̀lú àwọn agbófinró míì. Àṣírí náà ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ìlà mú wá nínú ìròyìn yìí. Kì í ṣe ìròyìn mọ́ rárá pé ọjọ́ Àbámẹ́ta tí ṣe Sátidé ọ̀sẹ̀ yìí, èyí tí ṣe déédé ọjọ́ 15 nínú oṣù kẹjọ ọdún yìí, the 15th of August 2026, ìní gbangbadẹkùn tí kedere bẹ̀ wò tí gbọ̀ngàn sọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tọ́pọ̀ èèyàn títí ń retí tipẹ́, tó ti ń fọkàn sí tipẹ́, tó wáyé, tó sì jẹ́ pé àwọn olùdíje bíi 15, 15 candidates, ìní wọ́n jọ figagbága láti mọ ẹni tí ó di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Èyí tó jẹ́ pé lásìkò tá à ń ṣàkójọpọ̀ rẹ̀ yìí, ètò ìdìbò náà ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n wọn tí ì mọ ẹni tí yóò jáwé olúborí. Ṣá o, àwọn olùdíje mẹ́ta ẹni orúkọ wọn hàn jù nínú olùdíje 15, ó sì ti dájú pé ọ̀kan lára wọn ni yóò di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bólúwa bá fẹ́ lọ́dún yìí. Ìyẹn gómìnà Adémọ́lá Adélékè tí ẹgbẹ́ òṣèlú Accord Party tí ó fẹ́ ṣe sáà kejì. Ẹnì kejì ní Aṣíwájú Bọ́lá Oyèbámijí tó jẹ́ olùdíje tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tó tún jẹ́ kọmíṣánná ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, nígbà tí ẹnì kẹta jẹ́ Ọ̀nàrẹ́bù Najim Abdulsalam tí òun jẹ́ olùdíje ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, tó tún jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, ìyẹn the former speaker of the Ọ̀ṣun State House of Assembly. Ṣá o, ní ọ̀sẹ̀ tí a wà nínú èyí, níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, lásìkò tí ìgbáradì fún ètò ìdìbò ọjọ́ Sátidé ọ̀sẹ̀ yìí náà tó ń lágbára, ìní iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà náà ṣe ìkéde wípé àwọn ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn tó ń dáàbò bo ìlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ọlọ́dẹ ìbílẹ̀, wọn gbọ́dọ̀ kópa nínú ètò ìdìbò ọ̀sẹ̀ yìí. Wọ́n gbọ́dọ̀ jìnnà, àwọn ò fẹ́ rí wọn níta rárá àti rárá. Ọ̀rọ̀ yìí ló sì di ariwo táwọn ọmọ Yorùbá kan yarí pé kí ló dé, ṣebí àwọn Àmọ̀tẹ́kùn làwọn rí tó ń dáàbò bo ìlú látọjọ́ yìí, kí ló wá dé tètò ìdìbò dé tẹ̀yìn ọlọ́pàá lé wọn kúrò tẹ́ níṣẹ́ wọn ò débẹ̀? Ṣùgbọ́n o, àwọn tó súnmọ́ ọ̀gá àgbà ọlọ́pàá, wọn ti fà àṣírí pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìdí tí wọ́n fi gbé ìgbésẹ̀ yìí ni pé nítorí pé àwọn gómìnà ló ń darí àwọn Àmọ̀tẹ́kùn àti ọlọ́dẹ ìbílẹ̀, ó ṣeé ṣe kí wọ́n lò wọ́n ní ìlòkulò ní ọjọ́ ìdìbò láti ṣiṣẹ́ fún àwọn gómìnà. Eléyìí la sì gbọ́ pé kí ojúṣàájú má bàa wà, wọ́n fagilé Àmọ̀tẹ́kùn àti àwọn ọlọ́dẹ tó wà lábẹ́ gómìnà kí wọ́n má bàa ṣiṣẹ́ fún àwọn tó ń sanwó oṣù.